Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, chairman Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ State, wọ́n ti pariwo síta o, ogun ti dé, ọmọ Yorùbá. Ah, ohun tá a dẹ̀ ń sọ leléyìí, ohun tá à ń sọ leléyìí. Mo fa àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá wa share fídíò yìí sí gbogbo àwọn tẹ́ bá mọ̀ ní Ọ̀yọ́ State, Òkè Ògùn, Ìbàràpá, Igbó Ọ̀rà, nǹkankan. Ẹ bá wa send fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó káàkiri, ẹ bá wa send fídíò yìí sáwọn olólùfẹ́ yín tó wà Nàìjíríà, torí pé kí ni? Ilẹ̀ Yorùbá ti wà under attack. Ẹni tó jẹ́ former chairman of Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ State, wọ́n ti pariwo síta. Wọ́n ní báwọn ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, wọ́n ní Àmọ̀tẹ́kùn, wọ́n jẹ́ ká mọ̀ wípé Àmọ̀tẹ́kùn ò lágbára láti lọ operate láì ṣe pé IG fáwọn ọlọ́pàá láṣẹ. Wọ́n ní Àmọ̀tẹ́kùn wà independent. Ọmọ Yorùbá, wàhálà ti dé. Ṣé mọ̀ pé nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n ṣe yẹra fọ́rọ̀ Àmọ̀tẹ́kùn lélẹ́yìí? Tẹ́ bá rántí nígbà tí wàhálà yìí bẹ̀rẹ̀, tí wọ́n pe olóyè Sunday Igboho, tá a gbọ́ pé wọ́n ní kó wá head Àmọ̀tẹ́kùn, tí wọ́n ní káwọn èèyàn lọ máa fill form online, ní bàbá wa olóyè Sunday Igboho ṣe yarí pé láéláé, ọ̀rọ̀ tó wà, local security la pè wọ́n, wọ́n ṣe political security. Ẹni tó bá máa join Àmọ̀tẹ́kùn, wọ́n á gbé lọ di Ògún, á lọ ìdí Èṣù, á lọ di Ọbàtálá, á lọ sí ọ̀dọ̀ Ọbalúayé Oṣù eégún láti kẹ́yìn ìgbàlẹ̀, á lọ sí gbogbo oríṣiríṣi òrìṣà tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n á búra fún, wọ́n á ró wọn lágbára, wọ́n á lè dúró tán áhùn. Kò ń ṣe irú tó ń ṣẹlẹ̀ nínú Àmọ̀tẹ́kùn lẹ́nìí. Former chairman of Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ State, bàbá yẹn ti tú. Kódà mi gbọ́dọ̀ play àwọn ọ̀rọ̀ yẹn síta. Ah, kábíyèsí Elédùmarè, mi ò bá play ọ̀rọ̀ yẹn fún yín kẹ́ fetí ara yín gbọ́, ṣùgbọ́n torí copyright, ẹni tó ní channel tó interview wọn yẹn, mi ì mọ ẹni yẹn. Mo nǹkan tí màá ṣe ń sìn ni pé link fídíò yẹn, màá post ẹ̀ sí comment section, àti ẹ̀yin tẹ́ wà ní fans group Masbi TV, mo máa ju link yẹn síbẹ̀ kẹ́ lọ wò. Màá dẹ̀ tún rí post ẹ̀ lórí Facebook mi, because mi mọ̀ bóyá ẹni tó máa ń gbà kéèyàn lo content wọn lẹni tó interview wọn yẹn. Bàbá yẹn sọ̀rọ̀, ilẹ̀kùn. Bàbá yẹn ní Àmọ̀tẹ́kùn tá à ń wò, ó yàtọ̀ sí the main reason tí wọ́n fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Wọ́n ní Àmọ̀tẹ́kùn, wọn ò dá sílẹ̀ láti face bandit tàbí terrorist. Yes, mo fọ́ngbà tí mo gbọ́rọ̀ yẹn. Bàbá yẹn wá tú àṣírí oríṣiríṣi wípé nígbà tí wàhálà bẹ̀rẹ̀ táwọn fẹ́ kojú wọn, wọ́n jẹ́ ká mọ̀ pé ìjọba ò fún wọn support láti lọ kojú wọn. Ẹni tó wá interview yẹn wá ní àsọ́mọ́mọ́ wo wọ́n ní bàbá yẹn ní nígbà tóun jẹ́ chairman Àmọ̀tẹ́kùn kóun tó retire, ẹni tó head Àmọ̀tẹ́kùn ní gbogbo Ọ̀yọ́ State, Brigadier General Kúnlé Tògún, retired, former chairman of Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ State. Bàbá yẹn sọ̀rọ̀, ilẹ̀kùn. Ọmọ Yorùbá, wàhálà ti wà. Bàbá yẹn ní táwọn bá ní parọ́ fún wa, gbogbo onúgbó wa káàkiri làwọn Fúlàní ti wà. Kò dẹ̀ sí nǹkan méjì tó kọjá wípé bàbá yẹn sọ, tó bá jẹ́ pé olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ yìí nísìn, ẹ̀ ní wọ́n là ń pa. Tó bá jẹ́ pé Masbi ló sọ, ẹ̀ ní fake news. Tó bá jẹ́ pé àwọn tá a jọ ń ṣe Yorùbá Nation ló sọ, ẹ̀ nítorí pé a fẹ́ pín la ṣe fẹ́ máa dà lúrú. This man is never part of us, but ọmọ Yorùbá ni wọ́n. Bàbá yẹn sọ débi wípé kò sí nǹkan tí Yorùbá lè ṣe mọ́ lẹ́yìn tí federal government bá fẹ́ dìídì ṣàánú ilẹ̀ Yorùbá. Àwa mọ̀ pé tí wọ́n lọ sọ yẹn, wọ́n kàn ń sọ̀rọ̀ with diplomatical terms ni. Bàbá mọ̀ pàwọn ọmọ Yorùbá ta kájú ẹ̀, thousands of ọmọ Yorùbá tó lè flush gbogbo gbogbo forest ilẹ̀ Yorùbá wà. Bàbá mọ̀ bọ́ wọn gbọ́dọ̀ sọ yẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè lọ dira níbi tí a bá dé. Ìwọ tó bá dira, ikú pa ẹ́. Ah! Kò tán síbẹ̀ o. Nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé. Alákọ̀ọ́kọ́, òun lè léèkí tó wá bọ́ sí eégún tí ń kẹ́yìn. Ọmọ Yorùbá, wàhálà ti wà. Kò ṣe máa nìkan ló sọ̀rọ̀ o. Máa yìí sọ ọ ní Governor Ṣèyí Mákindé ò lè sọ pé àwọn ò mọ̀ pé terrorist wà ní àzì, pé wọ́n lè deny yẹn.
Every gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ló mọ̀ pé àwọn Fúlàní ajagunta yìí, wọ́n ti surround wa pátápátá. Ẹni yẹn wọ́n sọ fún Brigadier General Tòkú pé kílẹ̀tẹ̀ yóò fèsì wọ́n gbà tẹ̀wá ń bẹ̀. Wọ́n ní ìjọba ò gbà wọ́n láàyè. Wọ́n ní why tí wọ́n ní láti take any ti for anybody kí wọ́n tó ṣiṣẹ́ ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní Àmọ̀tẹ́kùn, it is only created to support the Nigerian Police Force. Can you imagine? Ṣẹ́rí politics, ṣẹ́rí politics. Nǹkan tá a pè ní local security ilẹ̀ Yorùbá, tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ operate, IG ló máa fún wọn ní go ahead. Ẹni ẹ wá béèrè pé, ah, kílé táwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n máa lo automatic weapon? Máa ẹ sọ pé àwọn láǹfààní àti lò ó tí IG bá sign ẹ̀ fáwọn, àkàwọn bẹ̀rẹ̀ sí ní gbé automatic rifles. Ṣé Fúlàní lè fèsì Àmọ̀tẹ́kùn ni? Ṣùgbọ́n ẹni káwọn èèyàn lọ lé àwọn terrorists tí ò ń ṣèjà gbòòrò, tí ò ń ṣèjà bolé, tí ò ń ṣèjà garage, ìjà terrorism, kọ́ wá lọ fèsì wọn pẹ̀lú Beretta, two rounds, three rounds, at most six rounds. Ẹ fẹ́ lọ fi wé ẹni tó lọ chain mọ́rùn, tó wà ní auto rapid, tó jẹ́ pé tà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  lẹ́kọ̀ọ́ wọn máa gbọ́ non-stop auto rounds. Ẹ fi ń wé Àmọ̀tẹ́kùn tó jẹ́ pé tó máa kó wọn, tó máa tẹ̀lé àwọn ọlọ́pàá gan, ó lè jẹ́ pé bullet tó máa wà lọ́wọ́ ẹ̀, ó lè má ju méjì àbí mẹ́ta lọ. Ọmọ Yorùbá, ǹjẹ́ yìí mọ̀ tẹ́lẹ̀ pé Àmọ̀tẹ́kùn wà independent? Adẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá ló ní. That's politics. Ohun tí bàbá wa olóyè Sunday Igboho sọ fún wa nìyẹn láti jọ ọjọ́ yìí, wípé ó dìgbà tí ilẹ̀ Yorùbá bá dá dúró kálàáfíà tó wà. Ẹ kàn imagine pé ẹni tó jẹ́ IG, ó jẹ́ ọmọ Fúlàní, ṣó lè ever fún Àmọ̀tẹ́kùn ní go ahead? Kódà máa yẹn sọ, ó ní Àmọ̀tẹ́kùn ò lè dá operate níbi tí wọ́n camp Àmọ̀tẹ́kùn dé. They cannot operate independently. So ọmọ Yorùbá, àwa tá à ń bú Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ẹ má jẹ́ ká bú Àmọ̀tẹ́kùn mọ́, ẹ má jẹ́ ká bú wọn mọ́. Àṣírí yẹn ti tú sèmi lọ́wọ́, òun dẹ̀ ni mò ń sọ yìí. Wọ́n interview ẹni tó, kódà mo fẹ́ lè sọ pé torí ẹ̀ ni wọ́n ṣe dọ́gbọ́n retire man yẹn, because that General Brigadier Toku is ready to work. Wọ́n dẹ̀ sọ gbogbo system tó máa lò tí gbogbo àwọn Fúlàní àfi sá kúrò, but Àmọ̀tẹ́kùn lágbára láti wọnú igbó. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo fẹ́ máa sunkún. Àmọ̀tẹ́kùn, they don't have the power to go and face terrorists. Wọn wà independent. Ẹ imagine nígbà tí ọmọ Fúlàní jẹ́ IG ọlọ́pàá, kó tó di pé bàbá wa Ẹgbẹ́tókun bọ́ síbẹ̀, former IG of police tó jẹ́ pọ́mọ Fúlàní, ẹ sọ fún mi, ṣé ó lè fún àwọn Àmọ̀tẹ́kùn ní go ahead pé kó lọ flush Fúlàní? Kó lè fún wọn. Ẹni yẹn sọ, ó ní lẹ́yìn IG, president ló tún lè pàṣẹ. Ó ní but wọn ò ní í ṣe, tó túmọ̀ sí pé Àmọ̀tẹ́kùn, wọ́n kàn fi tù wá lójú ilẹ̀ Yorùbá ni. Wọn create wọn láti defend wa. They are only created to support the Nigerian Police Force. Tọ́lọ́pàá bá ń ṣiṣẹ́ níbì kan, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ bẹ̀. Ká sọ pé asini lọ sóde, kò ń ṣẹni tó lágbára láti lọ sóde fún ara ẹ̀. Ṣe ríbi tó bá lé ayé àwọn ọmọ Yorùbá dé nígbà táwọn? The same thing with Àgbẹ̀kọ̀yà and other local securities. They cannot operate on their own. Then kí lè dá wọn lẹ́fún? Kí lè dá wọn sílẹ̀ fún? Ẹ́ wọ́n sọ débi pé wọ́n ní governor gan ò lè order wọn pé kó lọ attack Fúlàní. Wọ́n ní governor ò lágbára lórí Àmọ̀tẹ́kùn, kò lágbára lórí ọlọ́pàá. Tí governor bá rí pé wọ́n ń pààyàn ní state òun, governor máa ṣẹ̀ṣẹ̀ pé IG ní, IG ló máa send signal. Ṣe rí pé problem ti wà?
Ẹni tó wá interview Brigadier General Tòkú Kúnlé, ẹni ẹ wá sọ pé kí ló dé tí wọn ò wá bó ṣe máa lọ bá bàbá Tinubu. Bàbá yẹn ní báwo làwọn ṣe fẹ́ débẹ̀, and it's true. Àwọn tó dẹ̀ jẹ́ àwọn tí wọ́n dẹ̀ ní connection sí bàbá Tinubu, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Mímọ́ tọmọ bàbá Tinubu, wọ́n á kọ̀ máa fi oppress àwọn èèyàn, wọ́n á fi máa bùgá wọn, just like what K1 The Ultimate did of some days ago, just like what they did tí bàbá Tinubu ń pè wọ́n, tó ń kí wọn fún ìyá wọn, tó ní àkẹ́sí kankan ìyá rẹ̀ jọmọ Tinubu kìnìkan kìnìkan. Ohun táwọn yẹn tí wọ́n kọ̀ mọ́ Tinubu fún nìyẹn. Wọn ò mọ̀ wọ́n fún pé, ah, bàbá Tinubu, wọ́n kọ́ pàwọn èèyàn lẹ̀ Yorùbá o, ẹ jẹ́ ẹ inú àwọn á dùn tẹ́ bá lè kó automatic weapon fáwọn Àmọ̀tẹ́kùn. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti surround o, kíníkan kìnìkan. Ẹni ẹ sọ débi pé ó lọ́lọ́run nìkan ló lè yọlẹ̀ Yorùbá. Àwa dẹ̀ mọ̀ ìdí tẹ́ ṣe rí tó lórí burúkú fúlà Buhari kọ́mọ màálù. Ìdí tẹ́ ṣe rí tó ṣe kí ni tó ṣe ní kọ́ lọ pa Chief Sunday Igboho nìyẹn, torí àwọn family ẹ̀ làwọn Fúlàní ẹ̀. Ẹ lè rí Fúlàní kọ̀ọ̀kan tó máa pa Fúlàní ẹgbẹ́ ẹ. Má jẹ́ kó máa tàn yín. Ẹ̀yin náà ẹ wò, kò sí yẹn nìkan o. Kí n tún sáré bọ́ sórí ọ̀rọ̀ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Ààrẹ Ìbà Gani Adams Ìgè. Bàbá, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ̀rọ̀ ẹnu. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Abíọ́dún Ìgè Adams, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n ní more than 30,000 terrorists àwọn ti rí wọn. Ẹ wò ó, má dàbí pé wọ́n mọ̀ páyé kí n láyé play fún yín. Mo fẹ́ jẹ́ ká jọ tẹ́tí, ká jọ gbọ́ nǹkan tí bàbá wa Ààrẹ Gani Adams sọ.
Olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá tó jẹ́ akọni ọmọ Yorùbá nínú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abíọ́dún Gani Adams Ìgè, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa àwọn nǹkan abàmì tó rí ní ìlú Ilé-Ifẹ̀ tó jẹ́ orísun gbogbo ọmọ Yorùbá àti ìlú Iléṣà tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí Gani Adams sì jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú tóun rí tójú òun tó yìí, inú ewu ńlá gidigidi ní ilẹ̀ Yorùbá ní wọ́n wà báyìí o. Lásìkò tí Ààrẹ Gani Adams tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìwé ìròyìn Nigerian Tribune tó jẹ́ ti aṣíwájú ìran Yorùbá ní olóògbé Oyèníyì Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ inú mà tú àṣírí nǹkan àbàmì tó rí ní inú igbó ìlú Ilé-Ifẹ̀ àti Iléṣà láìpẹ́ yìí tí ó ṣàbẹ̀wò síbẹ̀. Nígbà tí Ààrẹ Gani Adams tó sọ̀rọ̀ nípa ètò ààbò ilẹ̀ Yorùbá, tí wọ́n bi léèrè bí àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́, àwọn afẹ̀míṣòfò àtàwọn ajínigbé bí wọ́n ṣe ń ṣọṣẹ́ gidi ní ilẹ̀ Yorùbá, tó ń já àwọn ọmọ Yorùbá gbé, tó sì ń fi ipá bá wọn sùn, ní Gani Adams jẹ́ kó di mímọ̀ pé kò sí irọ́ níbẹ̀. Ó ní láìpẹ́ yìí ní òun àti àwọn ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, òun làwọn lọ ṣe nǹkan ní ìpínlẹ̀ Kogi. Ó ní báwọn sì ṣe ń bọ̀ nínú sọ fún àwọn ọmọlẹ́yìn òun pé wọ́n jẹ́ káwọn lo àǹfààní náà láti fi ṣiṣẹ́ ìwádìí àti ìtanilólobó káàkiri àwọn igbó tó wà ní ìlú Ilé-Ifẹ̀ àti ìlú Iléṣà táwọn yóò gbà kọjá. Ààrẹ Gani Adams ní dípò káwọn gba àárín ìgboro tí mọ́tò ń gbọ́, níṣẹ́ ni wọ́n sọ fáwọn ọmọlẹ́yìn òun pé inú igbó kìjìkìjì téèyàn kan tiẹ̀ lè wọ̀ ní ká jẹ́ káwọn wọ̀, káwọn tó gbogbo bẹ̀, káwọn tiẹ̀ wo ohun tó wà níbẹ̀, bóyá ilẹ̀ Yorùbá bóyá ó wà lábẹ́ ààbò tó péye tàbí bóyá àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Gani Adams sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà pé ní kété tí òun àti àwọn ọmọlẹ́yìn òun táwọn bẹ̀rẹ̀ sí ń wọnú igbó níbi tí àwọn èèyàn tiẹ̀ lè mọ̀ páwọn èèyàn gbé, níṣẹ́ ni àwọn ti bá àwọn èèyàn kan gbé bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ó ní kàyéfì tó wá jẹ́ ni pé àwọn Haúsá àti Fúlàní ló pọ̀ jù nínú gbogbo àwọn táwọn rí yìí. Kódà ó ní kò tiẹ̀ sí ọmọ Yorùbá kan ṣoṣo ń bẹ̀. Ó ló jẹ́ kàyéfì pé àwọn ọba àtàwọn baálẹ̀ Yorùbá tó ń ṣàkóso ìgbèríko, àwọn kò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ wà ní abẹ́ wọn tí wọ́n ń gbé inú igbó. Ó láwọn wọ̀nyí, àwọn ni wọ́n ń gba àwọn tó ń wakùsà lọ́nà àìtọ́, illegal miners, àwọn ló ń gbà wọ́n mọ́ra. Wọ́n ní gbogbo àwọn afẹ̀míṣòfò tó sì ń wá láti ilẹ̀ Haúsá náà, pàápàá àwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi Boko Haram tàbí èyí tí wọ́n ń pè ní ISWAP tàbí ẹgbẹ́ burúkú tó ṣẹ̀ṣẹ̀ jáde tí wọ́n ń pè ní Lakurawa, ó ní àwọn tó wà nínú igbó ní ìlú Iléṣà àti Ilé-Ifẹ̀ yìí, àwọn ni wọ́n gbà wọ́n mọ́ra.
Ààrẹ Gani Adams wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn tí àwọn rí nínú àwọn igbó yìí, wọn yóò tó 30,000, 30,000 Haúsá Fúlàní. Orílẹ̀ fi hàn pé inú ewu ńlá nílẹ̀ Yorùbá wà, àti pé àsìkò ti tó kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà àtàwọn àgbà ilẹ̀ Yorùbá dìde sí ọ̀rọ̀ náà.
Mẹ́jọ Gbogbo wa náà láti fi etí wa gbọ́ nǹkan táàrẹ Gani Adams sọ. Ọ̀rọ̀ táàrẹ Gani Adams sọ yìí, ó tún kéré sí ti Brigadier General Kúnlé Tókù sọ. Ọmọ Yorùbá, ṣé bá ṣe máa máa wò lílé yìí tó kọ̀ máa dijọ́ kan báyìí tí gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ gbòmù, everybody adẹ́kù? Ṣé bá ṣe máa máa wò lílé yìí? Ẹ̀yin tẹ́ ń pariwo "One Nigeria, one Nigeria, one Nigeria", ṣe ti ń rí nísìn? Ṣó ń clear? Kó tó di pé màá bọ́ sí agbada omi ètò gangan, ẹ má gbàgbé, mo sọ fún yín, mo ní mo need support gbogbo ọmọ Yorùbá lórí studio project mi, àwọn equipment kékeré kan tá kò fẹ́ rà tó ń lọ bóyá bíi close to be 6 million. Everyday ló ń gbówó lórí. Ẹ support Masbi TV ká lè ra professional desktop, router, wifi, mixer, generator, air condition, professional camera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, níwọ̀nba díẹ̀ díẹ̀ díẹ̀, pẹ̀lú bíi mílíọ̀nù tá a fẹ́ gbà, bí 1 million ló kó táwọn báyìí, kẹ́tẹ́gbó táwọn báyìí, bí ọmọ ìyá bíi 7 million. Ẹ fún wa super sticker, ẹ fún wa super chat, ẹ join membership wa. Ẹ tó lọ bá búkú fún kẹ́ support Masbi TV sórí GT Bank account mi, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu lè máa rí lórí ẹ̀. Ẹ má gbàgbé láti fún wa ní support, because bí bá ṣe ń ràn wá lọ́wọ́ náà níṣẹ́ ìjọba máa lọ síwájú sí i. Now, kó tó di pé màá bọ́ sí ìpele kẹta, ẹja sáré dẹ̀ka ìpolówó ọjà lọ́wọ́ ìtura ní láti dira. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Máyégún. Ẹja lọ dira, ogun ti dé, ogun bọ̀, kò bọ̀ mọ́, ó ti dé báyìí. Gbogbo àlà ń gbọ́ tọ́jú ara ẹ̀.
Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọ̀nàbàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Ogun ayé bá gbóná lalala bí iná ayẹrẹ, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú lórí ọkiri ojú oorun, ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní òkun. Ìwọ ló rẹ̀ yóò ta rẹ ló kọ́ lọ́lọ́.
Now, nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ó fẹ́ dira ni, ó fẹ́ rúbọ ni, oògùn tajà ni, awọ́rò ni, àfàrò ni, iṣẹ́ àánú ni, anything spirituality, ẹ pè bàbá Máyégún. Àwọn ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Tẹ bá ń gbọ́ bàbá tó mẹnu ẹ̀ fẹ́yìn tẹ́wà lẹ́yìn tẹ fẹ́ pè voluntarily, kẹ́ lọ bá wọn. Now, kó tó di pé máa tẹ̀síwájú, látàrí lọ́dọ̀ bàbá wa Láọlá Peter tí náà kí wàá kó ságbá ní.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea gbẹ̀rura
Aula Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì bí àǹkan ọmọkùnrin yẹn kiri kó fẹ́ kó tóbi naturally, tó ní any side effect. Ẹ pè wọ́n. O fẹ́ àdódùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ kó máa kọ́ni gbọ̀ngbọ̀ngbọ̀n, kó gun orí ìyá wa, kó máa lo 5 minutes, 10 minutes. Àwọn ìyá wa ò fẹ́. Àwọn ìyá wa fẹ́ ká máa kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́ ṣe wọ́n dáadáa. Nǹkan táwọn ìyá wa fẹ́ nìyẹn. Now, ẹ ká bọ́ sí ìpele kẹta. Fẹ́yìn tí ẹ̀ ń pè mí lọ pè mí bọ̀, bóyá tó pẹ̀ tí wo last video mi ni, Àkànbí Ọlọ́ba ti apologize. Òun àtàwọn gbogbo group ẹ̀, wọ́n ti apologize. Ẹ kẹjẹ́ ká gbà pẹ̀lú gbé wọn ni. Tí ìwẹ̀ bá tún wá ṣẹlẹ̀ again, gbogbo nǹkan tẹ́ sọ pé ẹ fẹ́ jẹ́ ká ṣe yẹn, that is when we can do that. Ẹ jọ, ọmọ Yorùbá ní gbogbo wa, mo bẹ̀ wá nítorí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń bínú sákànbí Ọlọ́ba àti gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ sí pátápátá lórí ọ̀rọ̀ àlùfànṣá tí wọ́n sọ sórí Sunday Igboho. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tó sọ sórí Sunday Igboho yẹn kò lè dùn yín tó àwa tá a jẹ́ ọmọ olóyè Sunday Igboho. Ṣùgbọ́n ìgbà tá a ti kódà mo sọ nínú fídíò tí mo ṣe last pé èmi kan fẹ́ jáde fún wọn wòtòwòtò, ṣùgbọ́n ìgbà tí wọ́n ti apologize, tí wọ́n ti jẹ́ kí gbogbo ayé mọ̀, àtẹ̀bádẹ́wò apology yẹn, wọ́n ṣe in an accepting way. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín nítorí Ọlọ́run. A mọ̀ pé fẹ̀lẹ́ ní sólóyè Sunday Igboho, ìfẹ́lẹ́lẹ̀ ní sí wa tẹ́ fi ń pè wá. Kẹ́ńtáyé bá nífẹ̀ẹ́ ló máa ń pè, ẹni tí wọ́n bá rí wọ́n á pẹ̀lú míì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo mo èmi fún ara mi, mo tún bá wọn bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ká dáríjì wọn, torí àwọn ọmọ Yorùbá ń yarí gan o. Wọ́n láwọn nífẹ̀ẹ́ bọ́ táwọn Àkànbí Ọlọ́ba ẹ̀mí lọ́la tó ń ṣe pé, ṣùgbọ́n tí olóyè tó mú wọn yìí, tí wọ́n fẹ́ máa tí wọ́n insult olóyè àti tó fẹ́ máa jẹ́ káwọn èèyàn máa rí síbẹ̀ ẹni tí ò da èèyàn tó on incite wọn against the public. Ẹ jọ̀ọ́, ẹ má bínú nítorí Ọlọ́run. Wọ́n ti bẹ̀bẹ̀. Ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ṣẹ̀ ẹ̀kẹ́yà àgbálẹ́ ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ti bẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìbẹ̀ Olúwa, ẹ kẹ́ ká forí jì wọ́n, ẹ ká gbà gbogbo iṣọ́ yẹn ló ṣe rí pẹ́rù ló gbé wọn. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ ìpolówó ọjà tàbí ẹ fẹ́ fún wa ní information tó jẹ́ ní, ẹ pè mí sórí +229 5774 7970. Ẹ drop opinion yín sí comment section. Nǹkan tí ààrẹ Gani Adams sọ yẹn, kí lẹ rò pé ẹ kọ́ ṣe sí? Ṣé bọ́ ṣe rí yẹn, ṣé kọ́ fall into action ni, àbí kí lẹ rò wọ́n fẹ́ kọ́ ṣe? God bless you all.